Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Lọ́yìn pé kí n lọ́mọ ọlọ́pàá mú yẹn, kí n lọ́mọ ọlọ́pàá mú yẹn bí wọ́n ṣe torí jẹ́jẹ́ mi mo ti sọ pé a ti ṣe 75, 65 dára. Kí ló lè bá máa fi ọdọọdún ṣe é láìsí pé bí ìgbà di ẹyẹ ni mo rí tó kàn gbòdògbòdò ní o. Ẹ̀ ẹ̀ ṣe mo dúpẹ́ o. Ẹ how are you? How are you? Ẹ ṣé gan ni o, ẹ ṣé ẹ kú fẹ́ o.
Big in the industry, Prince Tadenikaro Adéwálé Adéoyè Délé One ọmọ ẹlẹ́ṣọ̀ ẹgbọ́n ẹ bá ń fún wọn látẹ̀wọ́. Tọrọ yóò dùn jù báyìí lọ, ikú ò ní pa yín.
Wàá dùn ó ń bí A máa rí ká
Àbí egbò tó fẹ́ gbé mi mì ni.
Tèmi bàbá rẹ nítorí Adélẹ́yìn.
Dúró báyìí.
Yóò gbé mi mì ni. Say something about your dad.
No, kò nídìí.
Ẹni Ẹ sọ pé.
Máa kọrin. Ẹ fi lẹ̀.
Àwọn nǹkan tí mo fẹ́ sọ pọ̀ fíìmù náà ni. Màláìkà kọrin kan, ó ní lọ́jọ́ tí bàbá ti bí mi, bàbá mi ò purọ́ rí. Mi ò lè believe lọ títorí mi ò mọ popsi wọn, ṣùgbọ́n tèmi bá sọ pé popsi mi ò ń parọ́, ó gbẹnu mi nítorí pé wọ́n jẹ́ popsi mi, mo mọ̀ wọn. Tí popsi mi bá jẹ́ èèyàn lówó, tẹ́ni wá wálé tó wá kanlẹ̀kùn, tá a bá ní "Is not around", tí bàbá bá gbọ́ pa sọ pé "Is not around", wọ́n máa lù wá pa. Kí ló dé tó parọ́ fún un? Ibówó ọmọ jẹ́ mi tó jẹ gbèsè ní ọ̀sán. And secondly, vividly I could remember a day wọ́n wálé lọ́jọ́ yẹn lálẹ́, wọ́n bọ̀ láti LTV 8, so ìyàwó wọn náà sí nílé. One way or the other, èmi ni mo máa ń kówó oúnjẹ lọ́wọ́ mi tí ẹ̀ mọ bówó yẹn ṣe sọnù bọ̀, bó ṣe sọnù, ẹja fi eré àyẹn lẹ̀.
Orúkọ là ń tìrìtì lónìí.
Ẹ̀ tí mo fẹ́ sọ nǹkan ló ṣe kókó. So ìgbà tí wọ́n dé lálẹ́ lálẹ́ pátápátá, I think it was around bóyá bíi 12 àbí after 12 lálẹ́. Ṣẹwà àbúrò mi wá ó wá ń lónú mọ́lẹ́, wá ní ẹ̀ tí ì jẹun ni. Wọ́n ní àti ìjẹun, kí ló ṣẹlẹ̀? Kò sí nǹkan kan. Ẹ òun gan lè má rántí torí rẹ̀ bíi méjì tó fẹ́ jọra wọn ló ṣẹlẹ̀ bọ́. Ilé tèmi rántí dáadáa, ilé tèmi rántí dáadáa òun lélẹ̀. So wọ́n á ní àti ìjẹun, wọ́n ní à kí ló ṣẹlẹ̀? Musa ní àwọ̀ sọnù nǹkan, kò dẹ̀ sí nǹkan kan. Wọ́n wọnú lé, wọ́n ní pé kò sí nǹkan nílò tọ́. Wọ́n drive padà lọ sí LTV láti Ìkòròdú, wọ́n lọ ra búrẹ́dì wá fún wa. Òòjọ́ mi lójú gbà mí mọ́ mí ní ẹ̀ bọ̀. Ìsìn tí adulthood ti wá dé, lèmi náà ṣe wá rí i pé ah ah, kéèyàn drive padà láti ìgbógbó Ìkòròdú lọ sí Ìkẹjà lọ ra búrẹ́dì torí pé ká lè jẹun. Normal normal, tó bá jẹ́ nǹkan téèyàn sì lè mú mọ́ra ni bọ̀, wọ́n ti ẹ̀ fẹ́ kí ebi pa wá rárá. Ṣe understand? Wọ́n fẹ́ kí ebi pa wá rárá, náà fi padà lọ, náà fi lọ ra bread. But well done, sir. Èyí tó wá fọ́ ní ìdí bẹ́ẹ̀.
Ẹ má bínú, má ṣe dájú fún mi, ẹ má bínú. Ẹ wọ̀ yín tẹ́ bá rí pé ẹ kéré lọ́jọ́ orí, wọ́n ti lọ gángan wa o. Ẹ má bínú, ẹ dìde bá àgbàlagbà. I'm sorry, ẹ má bínú o.
Wọ́n máa edit ẹ̀.
Gbogbo àná ládàgbà o.
So ó tún wá dọjọ́ kan náà, wọ́n tún wá dé, wọ́n wá ní ẹ̀ tí ì jẹun ni aláàtí ìjẹun lálẹ́, kò sí nǹkan kan lé ni. A ní kò sí nǹkan kan lé. Wọ́n wá wọnú kíṣàn, wọ́n wá bá gàrí, wọ́n lu wèrè sí gbogbo ala pé gàrí èso oúnjẹ, kí ló dé tẹ̀ mú gàrí? So wọ́n disciplinarian ni wọ́n torí ṣe rí à mo pé mi lè sọ èjì tí mo dé. Ó dà pé ìgbà tí mo wọ school, ìgbà tí mo wọ university la ṣẹ̀ṣẹ̀ tó máa kúnlẹ̀ bá wọn sọ̀rọ̀ mọ́. Gbogbo wa pátá, tá bá máa bá wọn sọ̀rọ̀, even kéèyàn fẹ́ ní à daddy, ẹ jọ̀ọ́, mo ní kí n béèrè pé bóyá mo lè pa orí ìkúnlẹ̀ ló ti máa sọ. Kò sí anybody tó lè dúró sọ̀rọ̀ kó wojú wọn, orí ìkúnlẹ̀ ni. Mo ti lọ ra earphone rí níta ní títì tí ẹ ká mi lórí títì, èmi tí mo ti gapá lọ, big boy tí mo ti gapá lọ ra ṣe ní ẹ̀ kí ló ń ṣe bíbá níta gbangba táwọn ọmọ ilẹ̀ nǹkan kan dẹ́wà ní lọ́sàn. Mo kúnlẹ̀ lórí títì, àwọn ẹsẹ̀ wa ní dìde. So fún yẹn, ó kún ara àdí tó jẹ́ pé àwa gan normal normal a lè rí àgbàlagbà fi ń ta nítorí àwọn training tán ti fún wa. Actually, mi ò prepare ogun tí mò ń sọ yẹn. Kó bá pé èèyàn mọ̀ pé àwọn media wa òun ti prepare tí mo fẹ́ sọ. Ọlọ́run tí ẹ̀ wá ṣe ohun tó jẹ́ pé I prepare yìí náà lára àwọn bá nǹkan tí mo rántí ó ní mò ń sọ yìí. So lágbára Ọlọ́run ọba, ikú tó yájọ́ nípa wọn. Ọlọ́run á jẹ́ kí á jèrè wọn, àwọn náà sì jèrè wa lágbára Ọlọ́run. Ó sọ yìí, mo dúró náà.
Ẹ jẹ́ bá mi fún Yẹmí ní àtẹ́wọ́.
Ẹ lọ fi jọyè àpàgbà ló.
Àmín.
Ọlọ́run àdáadáa gbogbo àtúkò náà sí o.
Àmín.
Àmín pẹ́ fẹ́lẹ́ dùnmọ̀ rẹ̀.
Ẹ jẹ́ bá mi fọ́ wọn látẹ́wọ́.
Máa pèèyàn méjì sí mẹ́ta péré láti sọ̀rọ̀ èèyàn tí bàbá tí wọ́n jẹ́ fún wa. The program will have been a bit more comprehensive, but torí pé kò sí time mọ́, ẹgẹ́ tí ń sìn gbogbo tó lè yẹ ká ṣe ẹ náà la máa ṣe. Ẹyẹ tí n bá pè ẹ̀mí ló lò mí o, ẹni tí n bá ti pè ní o, kò sí seniority bí kíní, torí àwọn kan tí mo fọkàn sí pé wọ́n gbọ́dọ̀ pé àbá gbogbo mo fọkàn sí o, mi ò rò pé mo lè pẹ́ o. Ọ̀gá wa, ẹ̀yin ẹ máa bọ̀ sà.
Orúkọ mi ni Adémọ́lá Adéoyè Ẹlẹ́ṣọ̀, tí mo jẹ́ ọmọ bíbí bàbá wa Adéwálé Ẹlẹ́ṣọ̀. Irú èèyàn tí bàbá wa jẹ́, bàbá wa jẹ́ olótìtọ́ ènìyàn, wọ́n sì jẹ́ ẹni tó kó ẹbí mọ́ra. Wọ́n gbọ́ ẹkún ọmọ kéékèèké àwa tá a jẹ́ ọmọ wọn, tá a bá ti sọ tí nǹkan bá ti ṣe wọ́n, ó dàbí pé àwọn nìkan yẹn ṣe. Wọ́n dẹ̀ kó ẹbí mọ́ra lọ́pọ̀lọpọ̀. Ẹ wo irú nǹkan tá à ń ṣe lénìí, àdájọ́ sípa fẹ́ ṣe báyìí, a kàn wá láàárọ̀ yìí náà ni. I think tẹ́ bá wọlé, ẹ máa rí bí gbogbo ẹ ṣe rí lọ́pọ̀lọpọ̀. Irú èèyàn tí bàbá jẹ́ náà ni ẹ ti rí yẹn ní ṣókí.
Ẹ dákọ tí.
Orúkọ mi ni Adéwálé Adé, orúkọ mi ni Adémọ́lá Adéoyè Ẹlẹ́ṣọ̀.
Ẹ jọ, ẹ bá mi fún wọn ní àwọn. Ẹ àtúmọ̀ àwọn kan tó máa ń fìgbọ́n kanra wọn jà wọn kan lọ. Ẹ bágbádá bá dẹ̀ kan agbádá, ó yẹ kí inú náà ó konú. Wọn á fàǹfààní pé Prince Túndé Àgbàsàkí láti sọ̀rọ̀ kan sí méjì nípa bàbá wa Adéwálé Ẹlẹ́ṣọ̀.
Mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run. Aláwa ìdánwò ṣàríkà láwa ṣàríkà láwa abdu wa rasuluhu. Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ o, ah ah, Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́ o, Ọlọ́run mo dúpẹ́. Lẹ́yìn ọpẹ́ kò tún sí nǹkan mi. Ọlọ́run mo dúpẹ́ o, kò sí ní tó ju ọpẹ́ lọ. Ọlọ́run mo dúpẹ́ o, mo dúpẹ́, mo dúpẹ́ gan ni. Mo dúpẹ́ o fún gbogbo èèyàn tó wà ní ilé mi. Mo dúpẹ́, mo dúpẹ́ pàdí mi, ọ̀rẹ́ mi, Alájì. Bẹ́ẹ̀ ṣe débí mi ò mọ̀ rárá, àmọ́ pé ẹ wá Kí ẹ wá, mo really appreciate yín.
Akíbọdún ara wọn ni.
Àwa náà rè ń jẹ̀bú ní òní o. Mo wá wá bọ̀ mi, mo wá ní Alájì rè àti ẹ ṣé, mo dúpẹ́ o. Ọmọ mi o, mo dúpẹ́ lọ́wọ́ yín o, àti gbogbo ènìyàn tó wà mí lẹ́jọ́, mo dúpẹ́. Thompson, mo dúpẹ́. Ọ̀pẹ̀lẹ́ngẹ́ ṣubúlà o, pàdí mi, mo dúpẹ́ o. Ẹ bàbá Jésù, mo dúpẹ́. Gbogbo ẹ̀yin òṣèré tó wà bí Ṣítàbí ẹ Goslow àti Taofik and all crew members tó wà bí, àbúrò mi láti la Àríkúyẹ Rasidi, mo dúpẹ́ gan ni. Ọ̀rẹ́ mi kò ní o, gbogbo ara mo dúpẹ́ fún ẹ o. Ẹni tí wọ́n bá dí lójú tí mi ò bá rí, tí mi ò dẹ̀ tó morúkọ rẹ̀, ẹ má bínú, mo dúpẹ́ o. Ní agbára Ọlọ́run, gbàtọ́rọ̀ gbogbo ó dùn jù báyìí lọ, àníkú wà náà. Gbogbo ẹ̀yin crewmen, mo appreciate you. You are welcome, sir. Ẹ ṣé gan ni o. Mo dúpẹ́ náà ni lẹ́yìn ọpẹ́, ọpẹ́ náà ni lẹ́yìn ọpẹ́, ọpẹ́ náà ni, torí pé ìjàpá ò lè rìn, àwọn ò lè sáré, kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ó ti lè fẹ̀dé kírun. Mo appreciate Ọlọ́run. Lẹ́yìn ọpẹ́, torí èmi ò ronú bá di ilé ni o. To God who made me, èmi ò ronú ẹ o. Really, mo máa ń celebrate ẹ, but mo ti celebrate 65, mo 66 lọ́dún yìí. So mo ti celebrate 75, mo ti believe pé ah, ṣé ọdún náà ni nígbà tí ìsọdún káyókáyó, ṣé ọdún náà ni ṣé ọdún káyókáyó kọ́ ní wọ́n pè mí èmi ní sọdún káyókáyó náà wà ní màmá ṣe ní every year. Ìgbà tẹ́mi ojú mo tètè mo jí láàárọ̀, mo ṣe prayer, mo wẹ̀, wọ́n ti ro pando fún mi. Lẹ́yìn náà, madam, mo ń bọ̀ mà láti ro pando fún mi, ẹ̀yin náà lẹ lónìí àti mo ti jẹun, mo dẹ̀ wẹ́ ní kings méjì kan tí ń rìn dè nínú
Bó ló ṣe lè gbèrègbèrè dé?
Bó ni wọ́n á tún ṣe ìrìn débí, mo sá méjèèjì, èmi ìyàwó mi jọ sá sí ara wa, èmi ti lọ sùn. Mo kàrí tí Yẹmi kó àwọn gòdògòdò wọlé gbágbágbágbá lẹ́nu géètì. Kí ló dé? Ètò àṣẹ tó yà mí lẹ́nu ni pé ó ti wá pa àwọn àbúrò rẹ̀, ó dẹ̀ pè wọ́n ní kọ̀ọ̀kan from various places, from various places. Ó tẹ̀ kún wọn sí hòtẹ́ẹ̀lì bíi látàná. Àwọn ẹ̀gbọ́n ẹ̀, ó pè wọ́n níbi tí wọ́n wà, ó dẹ̀ kún wọn sí hòtẹ́ẹ̀lì. Èmi ò mọ̀ pé mi ò tiẹ̀ ẹ̀ ń gbé báyìí pé wọ́n sọ, èmi náà ti sọ fáwọn èèyàn bíi méjì mẹ́ta yìí pé lọ́la o, ẹ wá bá mi ṣe, ẹ má bọ̀ o, à ṣe bá dé o, à ṣe o. Àdédé tó dé láàárọ̀ náà ń gbé gbogbo ẹ wọlé, náà ń gbé gbogbo ẹ wọlé. Yẹmi, kí ló ń ṣẹlẹ̀? Ó ní àbá bá mi ṣe bá dé ni. Ìyàwó ẹ̀ ló náà bá mi yàrá dájú. Ah, ẹ̀gbọ́n ẹ̀ Démọ́lá tó kọ́kọ́ sọ̀rọ̀ ló náà tún, ah, kí ló dé ṣe wà? Ah, kí ni, ah, kí ni gbogbo, kí ni yẹ́rìdì?
Mi ò rò, àmọ́ ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo fi gbogbo ọpẹ́ ìní mo fi fún Ọlọ́run, mo wá fi fún Yẹmí, torí Yẹmí lónìí. To God who made me. Tó bá yẹ pé plan mi ni, even my determination mi ò tiẹ̀, nítorí kò tiẹ̀ bá tí mo tiẹ̀ ń ṣe imú láti ẹni ìjẹta ẹni láti àwọn èèyàn ti ń dé látàárọ̀, wọ́n dẹ̀ ń jẹ, wọ́n dẹ̀ mú, wọ́n dẹ̀ mú tí náà wọ́n ń ṣe gbogbo ẹ̀. Wàláì, kò sí èyí tí mo fi wá náírà rárá. Nítorí wàláì tí kò bá ṣe dáadáa máa sọ ọ́. Wọ́n máa rú bàbá tèmi jẹ́ o, mo háìdì kankan o, bí o bá ṣe dáadáa máa sọ pé ọ Yẹmí, àtùpà ló jẹ́ báyìí.
Ló lè ní.
Kò ní wọ́ọ̀kùn lágbára Ọlọ́run. Gbé kírètì yẹn lẹ̀, wà lórí ìkúnlẹ̀. Wọ́n yìí dàgbà ńlẹ̀ wa ká mọ́ wọ́n yìí dàgbà. Ẹ̀gbọ́n ẹ̀dà Démọ́lá.
Ó ti lọ ra nǹkan, ó lọ ra nǹkan.
Wọ́n yìí dàgbà ńlẹ̀ wa mọ́sẹ̀ ní.
Ẹ ti nà lónìí.
Mẹ́ta njó ní ilé kóòtù, kóòtù gan pariwo pé géńdé ni mo mọ̀ náà. Ọmọ mi inspector ẹ̀dà ó jùlọ sẹ́ mo gbàgbàjú bíi méjì yẹn lọ́lọ́pàá ní kí gbàgbé ẹ̀ mo gbé yẹn dàgbà nílé wa. Ilé tí wọ́n ti bí DIG o important, tí wọ́n ti bí deputy inspector general of police lágbólé o important. Kí ló fẹ́ jẹ́ ibi dàgbò àdúgbò tí wọ́n ti bí Ọ̀làdọ̀kun, the best magicians of the world, kí ló fẹ́ jẹ́? Èrò kankan ò lè yẹn fẹ́. So Yẹmí, Ọlọ́run, mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run lórí Yẹmí o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o. Babátúndé Adéyẹmí Àwẹ̀dá, gbàtọ́rọ̀ rẹ ó dojú báyìí lónìí fún nígbà náà, ó di ìràwọ̀ lójú aráyé, ó di òṣùpá lágbára Ọlọ́run, nítorí pé bí ìràwọ̀ ṣe lè mọ́lẹ̀ tó láyé láyé, tí òṣùpá ò bá ti yọ, ayé kì í rí mọ́lẹ̀ tó tó mọ́lẹ̀, ìmọ́lẹ̀ rẹ̀ yóò tó tó ṣùpá ní agbára Ọlọ́run. Kò wá ní sísọ láyé, kò ní sísè o, àtijọ́ àti mọ̀rí ò ní nira o, apọ̀tà ò ní ká o. Really, o surprise me lẹ́ni, o surprise me o, o surprise me o, mi ò torí tí ah, o surprise me, really, o surprise me o. Èmi máa ń ṣe nǹkan mi, even àwọn tí mò ń bá ṣiṣẹ́ ilẹ̀ Way and Life, wọ́n pè mí last year, wọ́n gbé, wọ́n gbọ́n kínní tí wọ́n máa ń ṣe lulu.
Trumpet gbogbo ẹ̀.
Trumpet gbogbo ẹ̀, gbápò ráìsì gbé dìde dìde. Mo rí pé àgbà tí ń
Ẹ̀gbọ́n ti ń dé báyìí.
Ó ti ń di discipline lójú rẹ̀ gidi. Ẹ̀ àṣìṣe inú wọn gbogbo tó kà mọ́ bàbá mi náà kọ́.
Àgbà ti dé, gbogbo yẹn ò sí mọ́.
Ẹ̀ ó fi kún pọ́ báyìí. Mo wá
Ẹ sọ fún ẹ sọ fún.
Kí ló ní kí lè mi ẹ jẹ, kí ló ṣe ń jọ kan nílé kóòtù tí orí sọ̀rọ̀ kan, kí ni mo ṣe fún ọ?
Ó ju right.
Ẹ sọ́gọ̀.
So ẹ̀gbọ́n ló ti jẹ́ sí, ẹ̀gbọ́n ló jẹ́ sí ẹ̀mí ẹ ọ̀rẹ́ serious o, torí orí tọ́lọ̀ ń bá ṣe fún yẹn fọlọ́run tó sọ landlord ní tóun náà tó ń gbowó lọ tenant, but kò dọ́dọ̀ tèmi tí mo bàbá yẹn tó jẹ́ bàbá wọn tó rent ilé, kò kàn mí, kò ní kẹ́kẹ́ sí pẹ̀lú mi, torí ewúrẹ́ dàgbà títí kó kọjá pàpà, ọmọ mi ni wọ́n sì jẹ́. So mo rí, mo dunnú lẹ́ni, ọ̀rọ̀ yìí ò ní dàrú. Démọ́lá, you are a leader, you are a good guy, you are a son, nítorí pé ìtọ̀sẹ̀ rẹ ni wọ́n ń tọ̀, òun guide wọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n gidi. Ohun tí Yẹmí ṣe lónìí, mo mọ̀ pé ìmọ̀ sí rẹ ni o, tí mo dẹ̀ mọ̀ pé tí wọ́n gángan lè ṣe ni, torí mo mọ̀ pé ó ṣe project kan lọ bọ́ bó tiẹ̀ wá ṣe project kan lọ, bí Yẹmí gangan ò tiẹ̀ wá ṣe lónìí, alẹ́ mi gangan ò tiẹ̀ wá rò kan rẹ̀, torí mo ti ní ẹ báyìí ló bọ́ ní ìyá, mo ti ní, mo ní club ni mo ní kìnìún club ni mo ń lọ bá ti ṣèrọ̀lẹ́ kí lọ wá nǹkan mo ní kìnìún. So ẹ̀yin méjèèjì àti àbúrò yín àti gbogbo ọmọ tó tara mi jáde lórí ọmọ tí mo fẹ́ nu bí, ọmọ tí mo fẹ́ nu bí àti ètí mo fara bí Yínká, tí n bá ti ń lé àdúrà yín ni mo máa ń lè ti Yínká, tí mo lè gbàgbé Yínká ní gbogbo ọ̀nà tí fi gbàgbé rẹ̀, Ọlọ́run ní í ṣe. Ọmọ ní Yínká, Yínká tí mo lè gbàgbé, ọmọ ní Yínká ní gbogbo ọ̀nà, ọmọ ní Yínká. Bí Yẹmí ṣe jí ọmọ gidi gángan, bẹ́ẹ̀ ni Yínká náà jí ọmọ gidi. Astagfirullah, kò sọ ọmọ mi, kò sẹ́ni tí ò gidi nínú yín, torí ẹ̀ mọ iye bàbá tí má bẹ́ẹ̀ máa rántí àpọ́nlé ńgbà mọ́ sókù bàbá mi àtìyá mi, mo rárá fi tì í gẹ́gẹ́ bí ọmọ ẹ gbìyànjú. Yẹmi, ohun rẹ̀ dùn máyé lẹ́nu báyìí, kò ní korò láyé lágbára Ọlọ́run. Ó máa máa ṣe àìmọ́ ṣe mọ́, kò ní jẹ́ tẹ ọlọ́jọ́ tá a rí ó pọ̀ o ló lè pè mí o, torí tó bá progress ò ní lọ́ta ẹgbẹ̀gbẹ̀gbẹ̀ ọ̀rọ̀ tiẹ̀ ni wọ́n máa wí o. Àmọ́ tó bá dín gbọ́ngbà mo gbọ́rọ̀ ìwọ àtàwọn ọlọ́sibájú kankan, kí ni ṣe Yẹmi tí ń ṣe pé báyìí? Wọ́n mọ̀ pé orí burúkú ní bẹ́ẹ̀ fẹ́sìn tí ń gbénu gbóni.
Àkílẹ̀ sí sẹ́nu gbó ilé ọlọ́lá tó dáa lẹ́sìn tó mórí rẹ̀ wáyé gbé wọ́n chúùsì ẹ̀ máa wọn tí Ọ̀ṣínbàjò pè kó wá lọ òun bínú báyìí pé yẹn ló fẹ́ máa rò pé wọ́n ti chúùsì èmi náà nígbà tí bàbá ayé Ọbásanjọ́ wà ní pírẹsidẹ́ǹtì, wọ́n chúùsì mi máa wọn tí wọ́n lọ obìnrin Ọbásanjọ́ nígbà ọ̀gá Bello Adébáyọ̀ Sàlámì jẹ́ pírẹsidẹ́ǹtì tó ṣeré. So kí ni ẹ̀ náà ojogún àjòjì ní bàbá mi nílẹ̀ fẹ́ wọ́n jẹ báyìí ń bẹ ọmọ bàṣì ní wọ́n kírun. So ojogún oríire ní gbogbo ilẹ̀ ẹ̀dẹ̀ sóríire dání. Ẹ̀yin ni akọ gbogbo ẹ̀ tẹ́ wà ń bí ọmọ gbogbo sóríire, ọmọ gbogbo jẹ yẹn o, gbogbo tá a rí tinú wa fi ń dùn kò ní bá a nínú jẹ́ o.
Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló ti pápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mo ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni. Kámú láti Kilarigbo Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kilarigbo TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kilarigbo ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣèyanu.
Kilarigbo Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára. Kilarigbo Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.